Náà bí mi ò ẹ́. Ìfẹ́ náà bí mi bí bàbá mi ò ọmọdé tí. Ẹ̀rù wá nílé mi o, ọmọ òkòrò ni mí o. Ọmọdé rẹ̀ tí ọdún yìí, ọmọdé sí yẹ ọmọ ọ̀pá bàbá mẹ́sì lẹ́sẹ̀. Mo kí ọ kí ọ Barrister Adétí Olúwa ní Timothy ọkọ Adébọ́lá. Ilé ọ̀kọ̀rọ̀ ní ilé bàbá rẹ̀, ọmọ onílé lẹ́rù wá. Mo kí ọ kí ọmọ oníṣẹ̀rú àtètè kọkàn. Àtẹ́rígbà alùpàgbà ilé ọdún wọn náà mọ̀ jẹ́ ọ̀nìyàn kan. Gbẹ̀rú mẹ́fà lájẹ́rán àmúta fíbọ̀ bí lọ́wọ́ àmúbọ̀ wọ̀nyẹ àmúbọ̀. Ọ̀kàrẹ̀kẹ̀ ọmọ lọ́wọ́ àjìlùkù rẹ̀ jẹ́ran lóru. Timothy. Aládé lọ́wọ́ jíjọ́ fún ogun ọ̀kẹ́ Jésù láàfin. Mo kí ọ kí ọmọ bíròjó forí gbóta lẹ́kùn orò, ọmọ ògbólú èsìjà mọ láàyè lára àbọ̀, ọmọ ajífọwọ́bajẹ́, ọmọ òwòrú lẹ́gbọ̀ọ́, ọmọ àríbàbà. Mo torí òbí múra bàtẹ̀kẹ́, mo torí ìyànrọ̀ pẹ́ poro nílé bàbá rẹ̀ Timothy Olúwaníkà ọkọ Adébọ́lá. Ọ̀kàrẹ̀kẹ̀ ọmọ onílẹ̀kùn á sì gbowó, ilẹ̀kùn á sì gbọmọ dúdú ọ̀pẹ̀ mi máa rádòdó ṣe kòyà ìrò nílé bàbá rẹ̀ oníròkóyà gbósù lẹ́tì rì ọ̀kàn mọ̀ mi bẹ́ẹ̀ níbẹ̀ kómìnù dí kírò tó forí gbóta òràgọ́ mẹ́sì dìrò àgọ́ mẹ́sì náà fi mí dìrò bàbá rẹ̀ ọmọdé tí. Ìrọ̀ mi láwọ̀ ọdún aṣọ èmi yè sínú ọjọ́ máa sùn. Ìrọ̀ mi fọ̀tún sábẹ́ aṣọ mo sì jòrò dé. Ẹ̀rù wa gbàyè mọ́ láwọn àyà lẹ́mọ̀ ó dìta Ọ̀ṣun ọmọdé tí. Barrister Olúwa ní Timothy lọ́wọ́ Nídà